Èèyàn mi, ọ̀rọ̀ yẹn ti ń clear o, ó ti ń clear dáadáa báyìí sí. Mo kàn fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ ká farabalẹ̀, ká mọ bá ṣe fẹ́ ní plan, ká gbọ́mọ̀ tinú wa. Ẹ má jẹ́ ká máa rí bẹ́ẹ̀ ni wípé 2027 is still far. Ó ti dé, ó ń kanlẹ̀kùn, ó ti wà lẹ́nu ọ̀nà, it's around the corner. Àwọn northerner, wọ́n rò nírò wípé bóyá 2027 ṣì jìnnà o. Àṣírí evil plan wọn against 2027 ti jáde. Ìjọ mọ̀ wípé àwọn northerner ti ní evil plan wípé dandandan wọ́n ti reject Tinubu. Bàbá Tinubu ò ní ever ṣe second term. Gbogbo nǹkan tó bá máa gbà làwọn máa fún. Bàbá Tinubu náà dẹ̀ rèé wípé kàkà táwọn ò ní ṣe second term yẹn, kàkà kílẹ̀kùn ilẹ̀ àṣà ni. Ṣebí orí tí mò ń tẹnumọ́ wípé this coming election 2027, òun ló máa pín Nàìjíríà, òun ló máa divide Nàìjíríà, ogun máa ṣẹlẹ̀, ogun máa ṣẹlẹ̀ ni mo ṣe ń sọ wípé ẹ jẹ́ agbọ́mọ́ tinú wa lákọ̀ọ́kọ́ ná. Ara weapon ta ní láti ní against that 2027, òun ni oúnjẹ. Ṣé mọ̀ pé àwọn náà supply wa lóúnjẹ? Bó tilẹ̀ jẹ́ wípé majority àwọn oúnjẹ tó ń sọ náà, wọ́n ní ní south ń bẹ̀ ni wọ́n á lọ rà á, wọ́n á ṣẹ̀ kó lọ sí north, wọ́n á ṣẹ̀ tó wá kó padà wá. Àsìkò ti tó tí àwa southerner ta ní láti foríkorí, àgàgà ẹ̀yìn ìran mi, àwa láì máa fojú wò pé 2027 jìnnà bẹ́yẹn o. Àwọn northerner òró wọn ọ̀dẹ̀ plan wípé 2027 jìnnà. Nǹkan tí ò lórí, tí ò nídìí ní àwọn ìran mi máa gbájúmọ́ bẹ́yẹn. You see this coming election 2027, 2027 election ló máa pín Nàìjíríà sẹ́. Onírọ́ ni wàá gbọ́ àṣírí àwọn northerner.
Not rig and tell us to go to court. That in 2027, nobody's ready to go to court. They will fight. When you see them saying these things, they say Nigerians will resist. They have plans to resist it, to fight it. It's war they are talking about, but they are saying it in a politically correct way. War! And you, the Southerner, where is your preparation? We are complaining that we have some foreign terrorists that have infiltrated all our forests, every part of the South. They are getting supplies of both their food and their weapons constantly. We have generals coming on TV talking, telling people, go and protect yourself. How much protection have you gathered for yourself? As we go up to 2027, you see, the North has rejected Tinubu. If I want to put it correctly, I would say they have summarily rejected Tinubu. So, yeah, Tinubu might succeed in consolidating the structure in the South. But what about the North? And even if he leaves the North for the Northerners and still manage to say, "I got Middle Belt, so I have won," they will still reject. So it's a lose-lose situation. So even if he wins, they will say he rigged it. And they will fight. And then what comes next? The division of Nigeria. And as Nigeria is dividing, if they don't get what they have invested in the South, they will destroy it.
Wọn náà ti ń rí, ṣó ti rí bóyá ń lọ, ṣó ń lè bá torí èmi ń lè bá bó ṣe ń sáré lọ, lèmi náà ń lè bá. Jẹ́ ká jọ lè bá, má jẹ́ kán yẹ̀ wá sílẹ̀ o. Pa Tinubu, bí àṣà àwọn ọmọ Yíbò, Tinubu, bàbá Tinubu, kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan báyìí? Bàbá Tinubu, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀rọ tí àwa ọmọ káàárọ̀ jíire mọ́ ti yín. Bàbá Tinubu, bá mi Ọ̀nìrìṣà, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ súnmọ́ wọn àtọmọdé ṣèyí, they keep coming for my father. Báwa bá bàbá Tinubu sọ̀rọ̀ wípé kí ni, he has nothing to lose. Gbogbo nǹkan tán wálé ayé wá ṣe achieve lẹ́tí achieve. Tẹ́ ẹ̀ bá rí second term ṣe, tí gbogbo ẹ̀ bá di wọ́ òwò tó dojúrú bí ẹsẹ̀ tẹ́lọ̀ tó gún wọlé dé, bàbá, you still have nothing to lose. Àwa la ní many things to lose, tó ráwa la ṣe wà lẹ́nu ẹ̀. Ta ló fẹ́ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀ wípé this coming 2027, gbẹ̀gẹ́dẹ́ máa gbiná? Ó tiẹ̀ máa wá gbiná, kò wá ní gbiná. Nàìjíríà máa divide, kò ní divide? Táwa dẹ̀ mọ̀ wípé ó máa divide ni, torí ẹ̀yin ò ní gbà, northern náà dẹ̀ ní gbà. Ibi tí ọ̀rọ̀ yìí tiẹ̀ ti wá lè dé báyìí ni wípé báwo ni Britico gan ṣe wá tún wá darapọ̀ mọ́ gbogbo rògbòdìyàn tó wà lọ́wọ́lọ́wọ́ yìí? Ṣé ẹ mọ̀ wípé àwọn Britico náà àti àwọn Fúlàní báyìí, wọ́n ti ní problem, wọ́n ti ní problem. Ibi tí wàhálà wá wà ní wípé àwọn northern náà ti wá zero mind wọn wípé kàkà tí Tinubu máa fi ṣe second term yẹn sẹ́ẹ̀, kàkà tí President Bola Ahmed Tinubu tó máa fi ṣe second term as a president of one Nigeria, Nigeria máa lọ sí. Àwọn gan ready láti ṣe kí ni, láti sọ wípé kí Nàìjíríà kó fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Gbogbo ẹ̀yin ọmọ kan káàárọ̀ òjíire tẹ̀sán one Nigeria is not negotiable, ẹ̀yin lẹ́jà fún democracy, ẹ̀ tí ìjírèrè democracy jẹ.
How far, how far, bí àṣà ọba bíntín, how market? Ẹ tètè dìde, ẹ̀yin tẹ́ ń lídìí wa, tẹ́ ń gbẹnusọ fún wa nílẹ̀ káàró jíire, tá à ń wò yín lókè rere, tá à ń wò yín gẹ́gẹ́ bí àgbààgbà lọ́kùnrin àti lóbìnrin. Ẹ ṣe meeting, kẹ́ ẹ lọ bá bàbá Tinubu, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ ká ní plan B sílẹ̀. Kò mà ní í dakómi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, ká dẹ̀ pariwo tó tó báyìí, kó wá di coming 2027, kí ogun yẹn kó wá ṣẹlẹ̀, kó wá bá wa níjàfù. Ṣe rí pé bàbá ńlá disgrace ni tó bá ṣẹlẹ̀, tí ogun yẹn bá wọlẹ̀ coming 2027, tí ogun bá dé nínú Nàìjíríà, tẹ̀yìn àgbààgbà ilẹ̀ káàró òjire tí ẹ̀ ní plan kankan, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀dọ̀ yín la kọ́kọ́ ń bọ̀, one after the other. Gbogbo yín pátápátá lẹ máa kọ́kọ́ lọ sí. Tẹ bá rò wípé ẹ ní private jet, ẹ ní visa, ẹ ní anything, ẹ sá lọ. Ṣe rí airport yẹn, Murtala Muhammed Airport, kò sẹ́ni bá bá anybody tó máa jáde. Ṣe wá rí Kútọ́nù tẹ̀rọ pẹ̀lú ìgbà jáde, àwọn máa mount ẹ̀ pa, kò sí anybody yín tó máa wọ Kútọ́nù. The earlier the better. Kẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kẹ́ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní plan sí, ká plan nǹkan sílẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe ń pariwo wípé ẹ jẹ́ àṣìṣe àgbẹ̀, ẹ jẹ́ àṣìṣe àgbẹ̀, ẹ jẹ́ adáko, ẹ jẹ́ adáko. Tá a bá dáko, tó ń jẹ́ bá wà, ṣebí àwọn nọ́dẹ́nà bọ́n tí ẹ̀yìn rẹ̀ bẹ́ẹ̀ tí ìjàlùbọ́sà north ẹ̀ tí ì jẹun, bẹ́ẹ̀ tí ì jẹ tomatoes north ẹ̀ mà tí ì jẹun. Ìgbà tó bá ti wá rí tomatoes, tó rà lùbọ́sà, tó rí kankan, ẹ̀wà, iṣu, everything, kí ló wá fẹ́ jẹ o? Òkè èyí ilẹ̀ káàárọ̀ òjíire, kò sóúnjẹ, kò sí ìná fóúnjẹ ńlẹ̀ débi tó máa sọ wípé ilé ìtàn fẹ́ tà kó tiẹ̀ wá ní owó yẹn dání. Ṣebí tó bá rí nǹkan tó fẹ́ fi ra ni, ṣebí tó bá rí nǹkan tó fẹ́ fi ra ni. Ẹgbẹ́ agbọ́mọ tinú wa, mo máa ń pariwo 2027, Nàìjíríà ti tán, Nàìjíríà ti finish. Ẹ jẹ́ a get ready, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí ní plan, ká ní plan B. Gbogbo ẹ̀yin security organization wa, ẹ̀mí wa, hey, property wa, ẹ dìde, ẹ máa ṣe meeting, ẹ tètè do the needful. Ẹ̀yin náà ń gbọ́ bí àwọn northerner bọ́ ṣe ń lé gbogbo àwọn ọmọ wọn, tí wọ́n pé àwọn bandits, àwọn terrorist boys wọn, tí wọ́n pé wọn káàkiri gbogbo south. Àbẹ́yìn ojú yín bẹ́ẹ̀ lẹ́ là kalẹ̀ tí truck Dangote tó ń kó wọn káàkiri, àti truck tó ń supply màálù tí wọ́n hide síbi ibẹ̀, tí wọ́n ń kó wọn sínú igbó káàkiri tọ́ndé ń ṣe. Àbẹ́yìn ò rí fídíò tá a ṣe ń gbé jáde lójú méjèèjì tẹ̀dẹ̀ rí tí wọ́n lọ supply wọn ní gbogbo nǹkan tó máa nídìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjire, ẹ dákẹ́, ẹ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀rí kankan, ẹ ṣe bẹ́ẹ̀ nípa ìmọ̀ kankan. Eré Tinubu 2027 lẹ́sà ẹ, ó ní láti wà lórí àpèrè yẹn dédédé. Ẹ sáré ẹ̀mí wa, ẹ̀mí tó bá wà láyé mà ló ń jà fún yàn. Àwọn àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjire ò máa jà fẹ́mi ilẹ̀ wa, kò jà fúnlẹ̀ wa, wọn jà fẹ́mi wa, wọn jà fún property wa. Tinubu yìí ni ṣá. Tó bá wá rí bẹ́ẹ̀, bàbá Tinubu, ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ sí, ẹ rí bó ṣe ń lọ ní France, mo rí pẹ̀ ń lè bá ẹ rí bó ṣe ń lọ everywhere. Ok, ẹ pé gbogbo àwọn tó yẹ kẹ́ pé ńlẹ̀ káàárọ̀ òjíire, torí tẹ́ bá sọ fún wọn, wọ́n á gbọ́. Ohun tẹ́ bá sọ fún wọn, wọ́n á gbà. Ẹ sọ fún wọn wípé ẹ̀yin gan kò yé yín ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní 2027, ká get ready. Wọn ò gbúdọ̀ bá wa níjà fún omi, ò gbúdọ̀ tẹ̀yìn wọn gbé ilẹ̀ káàárọ̀ òjíire lẹ́nu. Ìwọ tó bá yìí ráyé rí jẹ́ ẹ̀sìn tó wọ ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn kiri, àsàmàfúùfù ẹ̀, ìwọ ló máa yé ẹ̀. Ohun tí mo mọ̀ ní pé tó o bá wà láyé, tó wà láàyè, ló máa rántí ẹ̀sìn. Ìgbà tán dé baba ńlá nísìn, tán dé ìfẹ́ lódùn, tán dé gbogbo ẹ̀, ṣé orí kan béèrè lọ́wọ́ anybody ńbẹ̀, ṣé mùsùlùmí ni ẹ àbí Kristẹni àbóníṣẹ̀ṣe? Wọ́n kàn pa everybody lọ ni. Nǹkan tá a ti ń sọ fún yín tipẹ́tipẹ́ nìyẹn. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Governor Mákindé of Ọ̀yọ́ State, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ ṣe yìí tán lẹ́yìn lẹ́yìn. Ṣé nítorí ẹ nídìí second term mọ́ àbí? Kò sí wàhálà, ẹ wá gbọ́ nǹkan tó ń ṣe.
Our Governor Seyi Makinde has once again plunged our state deeper into debt. Just weeks after borrowing 63.47 billion naira to renovate a government house, he has quietly secured another 300 billion naira loan. Excellency, may I ask, what exactly is this money for? We need to know. While you keep borrowing recklessly, our schools are failing. In 2024, Oyo State ranked 25th nationwide in the NECO results. This is bad. Our children deserve quality education, Excellency, not crumbling classrooms. Our hospitals are barely equipped. Primary health centers lack doctors, equipment, and basic medicine. And yet, Instead of fixing what touches lives daily, you are mortgaging our future. This reckless borrowing has consequences. Unsustainable debt by tying down generations yet unborn. Poor debt management. Billions have been borrowed, but no visible projects. Misplaced priorities. Instead of investing in education and agriculture, money is being wasted. Lack of transparency. This 300 billion naira loan was rushed with no consultation, no feasibility studies done. If not that one of your assembly members blew the whistle, we wouldn't have noticed this. Excellency, how do you plan to pay back this money?
Ṣé ti rí? Hey, Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, wọ́n lẹ ti kó gbogbo owó Ọ̀yọ́ jẹ, wọ́n lẹ ti kówó jẹ, ẹ̀dẹ̀ ṣe kankan. Wọ́n ní gbogbo gbogbo school, primary school, secondary school, majority tó wà ní Ọ̀yọ́ State ló ti wà dilapidated. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ òjíire ká panupọ̀. Governor Ṣèyí Mákindé, ibo lẹ ń kówó Ọ̀yọ́ lọ? Wọ́n lè ṣẹ̀ṣẹ̀ gbà kan, ẹ tí ìyanjú ìyẹn, wọ́n sì ń béèrè pé kí lẹ fi ṣe. Ẹ tún yọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́, ẹ tún sáré lọ gbé òbítíbitì billions míì. Ara àwọn tí ẹjọ́ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wá pariwo ló jẹ́ káṣírí tú síta. Kí lẹ fẹ́ fowó yẹn ṣe? Kí ló dé? Kí ló dé tí gbogbo ẹ̀yin governors ò láàánú àwọn aráàlú lójú? Mi sì wá rí ẹ̀yin governors yìí bá wí o, torí nǹkan kan wà láàrin yẹn. Mo notice yìí pé àwọn aráàlú wọn kì í like kan attack kan, kì í sọ̀rọ̀ attack yìí pé kí wọ́n béèrè lọ́wọ́ àwọn governor, kí ló dé tẹ̀ ń gbowó lórí wa, owó everything tí ẹ̀ dẹ̀ ṣiṣẹ́. Mo notice kíní yẹn, àwọn aráàlú ò kì í like kí wọ́n sọ̀rọ̀ sí governor wọn. Ìdí nìyẹn tí àwọn governor ṣe ń ṣe bó ṣe wù wọ́n. Ṣe bẹ́ẹ̀ rí governor, ex governor Ekiti State, Bàbá Fáyẹmí Èjìwùmí ìyókùn o. Ìgbà táwọn wà ń bẹ̀, wọ́n kówó Èkìtì tó yẹ kó fi build Èkìtì, ó di hàì Ghana, wọ́n lọ fi kọ́ school síbẹ̀. Jọ̀ọ́ jàre, Governor Ṣèyí Mákindé, àwa mọṣẹ́ ọwọ́ yín. Ibo lẹ́yìn fẹ́ lọ́kọ́ ti yín sí jàre? Ṣé Senegal ní àbí Kútọ́nù àbí ibo lẹ múlé sí? Ṣẹ́ráyé wọn. Ìgbà aráàlú ò ní sọ̀rọ̀. Federal everybody máa ń ranrí mọ́ federal, federal. Ìwọ̀n bẹ́ẹ̀ yìí tá à ń sọ yìí gan nípa governor wọn sí, inú burúkú tí ń bí aráàlú, wọn ò ní lè sọ̀rọ̀. Wọ́n á ti máa rí ẹbí aláìda, yet ẹ̀dẹ̀ expect kí nǹkan kó ṣẹnu re. Ṣé èrò yìí pé president ló máa wá sí state tó máa wá ṣiṣẹ́ state ni? Wọ́n ń kówó fún àwọn state governor kí wọ́n ṣe gbogbo nǹkan tí aráàlú ń béèrè. Bàbá Tinubu pariwo yìí síta wípé revenue allocation wọn tó ń gbà tẹ́lẹ̀, wọ́n ti triple iye tó ń gbà sìn, yet kò sí kankan nu wọn tó produce, tó develop anything. Ẹ má jẹ́ àparọ́ bẹ́ẹ̀ ni wípé Lagos State nìkan ni governor wà. Kò sí ní láàrin oṣù 1 sí 3, àágbọ̀n kankan pé Governor Jídé Sanwó-Olú, wọ́n develop eléyìí, wọ́n ṣe lè. Ondo, àtìgbà tí Lucky Orímisàn Ayédàtiwa tó ti become governor, èèyàn tó bá rí tó múra kankan kan nígbà tí ayé bàbá wa Akérèdọ́lù, bí bàbá Akérèdọ́lù tí wọn ò bá tiẹ̀ wá gba gbogbo nǹkan tó ń get gbogbo ẹ̀, ṣe rí ìfẹ́ tó fi hàn sí aráàlú wípé wọn ò nígbà kí nọ́dẹ́nà wa máa pa wọ́n, àwọn Fúlàní herdsmen. Káwo re yín kó máa jẹ nímọ̀ rẹ̀ ọ̀run yín re bàbá. Èèyàn tó bá wá rí bí Lucky Orímisàn Ayédàtiwa bó ṣe múra kankankan pẹ̀lú Akérèdọ́lù tó tá tán tẹ́bọ́tẹ́bọ́, tógun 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 tógun, wọ́n á rò pé tó bá débẹ̀ àárín nǹkan ṣe ni ṣèbó ti wà á mẹ́sìn. Hello, Mr. Lucky Orímisàn Ayédàtiwa, Governor Ondo State, over bí àṣà ọba bíntín, over. Kí ló ń ṣẹlẹ̀? Ibo lẹ́bàdé àníkà béèrè ní o. Kò sí àtìgbà tó ti jẹ governor, kò sí nǹkan ẹyọ kan báyìí tẹ́ lè rí tọ́ka sí. Òkè kó má dàbẹ̀ nípa àpárọ̀. Ẹ̀yin ọmọ Ondo, ẹ bọ́ síta kẹ́ wá sọ nǹkan tí Lucky orí Ayédàtiwa ti ṣe, àbí kó fúnra lára ẹ̀ wá sọ. Ṣé ti salary àwọn òṣìṣẹ́ tí ò san ni, àbí kí ló ti dá sí? Kò sí nǹkan kan. Ṣùgbọ́n nǹkan kan wà tí ò yẹ tó yẹ mí lẹ́nu pẹ̀lú àwọn governors yìí o. Ẹ wo Ondo State, ẹ wo ilẹ̀ ṣalalu, ẹ wo Èkìtì, ẹ wo gbogbo ẹ̀, á pariwo títí tí. Ṣé ẹ̀yin governor ò lè empower farming ní kẹ́ ẹ ṣe farming, kẹ́ kó àwọn èèyàn síbẹ̀ kó lọ bẹ́rẹ́bẹ́? Irọ́ láyé, wọn ò ní ṣe. Àti ìgbẹ́ ni wípé èèwọ̀ ni fún wọn. Aráàlú ò gbúdọ̀ ṣe rere, wọn ò gbúdọ̀ jẹun kán yó, wọn ò gbúdọ̀ live normal life. Yet Federal, federal. Anyway, bàbá Tinubu, ṣe gbọ́ nǹkan tí Primate Ayọ̀délé sọ? Ṣe rí taxes tẹ́ ń gbé lé everybody lọ́rùn nínú Nàìjíríà á lẹ́yìn fún yín àtijọba yín? Because ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ fojú inú wò náà. Ṣé ẹ fẹ́ máa copy Western world? Ṣe rí Western world tẹ́ ń copy? Gbogbo kíní ìlà ìsọ lórí live stream wa lánàá, àbírọ́ ni mo pa? Ìwọ tó bá wà bẹ́ẹ̀, àwọn tó bá súnmọ́ yín, asọ́ wípé kán lọ bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ taxes. Ìlú kan gógó, policy yín ò mọ oúnjẹ sórí table, kò sówó, kò sí kankan, economy dojú bọ́lẹ̀, yet you are still taxing people. Ṣe fẹ́ gbẹ̀mí wọn ni? Western world tí wọ́n ti tax everything, gbogbo nǹkan tó ń tax, tá à ń san tax lé lórí, à ń rí nǹkan tó ń fowó yẹn ṣe. Ìwọ tó bá ń gbé l'abroad na láyàláyà, omi wà, omi gbígbóná, omi tútù, ó wà ń bẹ̀ 24/7. Iná wà 24/7, security 24/7. Iṣẹ́ ńkọ́? Bó o bá níṣẹ́, wọn á bá ẹ wáṣẹ́. Gbogbo ilé kò sí kankan ní Nàìjíríà tí Nàìjíríà citizen tí wọ́n benefit, yet ìjọba bàbá Tinubu ní tax yìí ní ṣá. Èrè wo gan láràlú jẹ lára government tẹ́ ẹ̀ tax wọn? Hey, bàbá Tinubu, wọn bá yín sọ, ẹ kọ́kọ́ lọ stop gbogbo tax tẹ́ẹ̀kan tax everybody kiri, ká lọ yọ sígbó. Kí láǹfààní táràlú ti jẹ lára yín? Àbẹ́yìn ò rí pé ìtìjú ò fẹ́ sí fún yín mọ́? Bàbá Tinubu, àwa máa sọ tọrọ fún yín o. Tẹ́ ẹ̀ bá réyàn bá yín sọ tọrọ ní 2025, ẹ ṣì wà lẹ́nu wípé kẹ́ máa gbé owó sílẹ̀, kán máa pín owó fáráàlú. Ojú gbà mí tì fún yín, bàbá Tinubu. Wọ́n yọ bí àfojú tì mí tẹ́jọ́ ọmọ Yorùbá, tẹ́ẹ̀dẹ̀ mọ situation Nàìjíríà pé kò sí iye àwọn tẹ́lẹ̀ kówó yẹn fún tó máa pín sí gbogbo ibi tó yẹ kán pín sí. Gbogbo àwọn mẹ̀kúnnù tẹ́lẹ̀ kan owó fún kán lọ máa fún wọn, mẹ̀kúnnù wo ló rówó? Kò sí anybody tó rówó. Ẹ máa deceive ara yín kẹlẹ́ ń ṣèjọba. Ẹ rójútu, ẹ ní idea. Ẹ wá ní idea o, ẹ ní idea. Àwọn northerner tán náà máa tarí yín sílé ní 2027. Ẹ má wá ṣẹ́ṣọ́ ìyà fáwa o. Kò ní dá kẹ́tù fi ìyà jẹ wá pọ̀mọ́ mọ́ pọ̀mọ̀pọ̀mọ́ ètè. Ìjọba yín, ìjọba yín àtìgbà tẹ́ ti débẹ̀, kò sẹ́jẹ̀, kò sómìnira fọmọ káàárọ̀ òjìrè, kò sí kankan tẹ́ gbéṣe fún ilẹ̀ káàárọ̀ òjìrè àbí ta èrè ta jẹ lára yín. Wọ́n kàn ń jí, wọ́n fìyà jẹ wá lójoojúmọ́ ni. Kò wá ní jẹ́ 2027, torí pé ṣàfẹ́ ṣe second term tí first term yín ò lórí, kò nídìí, torí rọrùn, torí rádaràda tẹ́ẹ̀mí ń bọ́ lọ, torí àǹfààní ara yín àti family yín, ẹ tún wá ṣẹ́ṣẹ́ ogun fún wa. Ẹ jẹ́ ká gbọ́n mọ́ Tinubu wa. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ̀ fi gbogbo nǹkan ilẹ̀ káàró òjìrè tẹ́ fi ń jí bàbá Tinubu, tí bàbá Tinubu ò dẹ̀ ready, tí wọ́n tó ń wùwà bí yá gbá. Ẹ jẹ́ ká gbọ́n mọ́ Tinubu wa kórè wá pé ẹ̀yin àgbààgbà wọn yìí, ẹ ṣọ́ra yín. Tí ó bá di 2027, tí ogun bá ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo yín ẹ̀ ní farare lọ o. Kò síbi tẹ́ ẹ lọ, we are coming for you. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi ṣe ètò yìí kó kan gbogbo ibi tó yẹ kó dé. Má tó bá dọ́dọ̀ ẹ̀, má fi sọ́dọ̀ ẹ̀ nìkan, bá mi ṣe ẹ̀ síta. Má sọ wípé ò like mi, mi tẹ̀lé fẹ́ kó like mi kò káyé. Jọ̀ọ́, jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká save ilẹ̀ bàbá wa. Ìyẹn ni mo wà concerned. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má sì gbàgbé láti bá mi like. God bless you for doing so. Ire o, kàbí.